Ọlọ́run ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ bàbá Ezekiah tí wọ́n ń gbé. Obìnrin kan sọ pé ọ̀fọ̀ bojú, ọ̀fọ̀ ṣèkínní kan. Ṣẹ́rí pé ó ti lọlẹ̀? Ṣẹ́rí pé àgbọ̀n kankan mọ́ láì jẹ́ pé bàbá Ezekiah bá wọn sọ̀rọ̀?
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tí wọ́n wá. Good morning, good afternoon, good evening. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Wow, lórí ọ̀rọ̀ bàbá Hezekiah àti Rotimi Daniels àti àwọn iṣẹ́ Ọlọ́run míì tí wọ́n ṣà ń gbógun lọ́tún àti lósì sí bàbá Hezekiah, arákùnrin tó wà lórí àwòrán yìí, ó tún tú àwọn àṣírí rẹpẹtẹ lóríṣiríṣi àwọn ìrírí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń là kọjá àti ohun oríṣiríṣi tí wọ́n máa ń là kọjá. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣàlàyé lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń gbógun ti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Ó ní eléyìí kò dára o, ó jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run lè dúró ti ìránṣẹ́ Ọlọ́run àti kò ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ní fake. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu arákùnrin.
Praise God, hallelujah. Mo wá níbi ìgbà kan díẹ̀ sẹ́yìn, bí ọ̀sẹ̀ mélòó, mo ṣàlàyé ọmọbìnrin kan tí ó sọ fún wòlíì rẹ̀ wípé, "Daddy, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ já ìbálẹ̀ mi, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ sọ mí di ọmọbìnrin." Mo sọ̀rọ̀ nípa ọmọbìnrin wúndíá yẹn. Àwọn èèyàn pariwo, àwọn èèyàn, àwọn kan bínú, àwọn kan sòótọ́ ọ̀rọ̀. Ẹ tún gbọ́ eléyìí, eléyìí tún ní agbára pọ̀. Ọkùnrin kan, ìránṣẹ́ Ọlọ́run ni, tó sì ń ṣe gudugudu méje yàyà mẹ́fà fún Ọlọ́run. Àwọn ìlú tí ọkùnrin yìí kọ́ ilé ìjọsìn sí, wọ́n ní ilẹ̀ tí wọ́n tà fún wípé ilẹ̀ tí èèyàn kì í wọ̀ ni. Ọlọ́run sì kẹ́, ó ṣe bẹ́ẹ̀, ó kọ́lé ìjọsìn síbẹ̀, wọ́n sì ń sin Ọlọ́run níbẹ̀. Ara wọn ni wọ́n, ìyẹn àwọn tí wọ́n ń ṣe olóòṣà ń bẹ̀, ara ni wọ́n ń bẹ̀. Wọ́n wá wò pé kí la fẹ́ ṣe. Wọ́n ti wá oríṣiríṣi ọ̀nà láti gbé ìránṣẹ́ Ọlọ́run yìí ṣubú. Tọ́ Ọlọ́run ò gbé ṣubú. Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ṣe? Ọmọ bíbí inú ẹ̀ ni wọ́n fún lówó wípé a fẹ́ mú bàbá rẹ̀, bá wa ṣètò bá ṣe mú. Kí ló ṣe? Ìyẹn sáà máa mú fóònù, gbogbo ohun tí bá ti ń ṣe, ẹ máa record rẹ̀, ẹ máa send ẹ̀ sí wa. Ẹ lọ wọnú yàrá rẹ̀, bóyá ó ní nǹkan tó dì mọ́lẹ̀, ẹ lọ wọnú yàrá rẹ̀ bóyá. Ẹ̀mí Ọlọ́run kan sọ fún wọn lọ́jọ́ kan, ó sọ fún ìránṣẹ́ Ọlọ́run yìí wípé lọ wo ọmọ rẹ̀ báyìí báyìí, gba fóònù ọwọ́ ẹ̀ lójijì, kó wo nǹkan tó ń kọ síbẹ̀. Ibẹ̀ làṣírí ti tú wípé ha, ọmọ mi ni wọ́n fẹ́ lò against mi. Tó bá jẹ́ wọ́n kọ́, kí ló ṣe? Ṣé wàá ní ọmọ yìí ẹ lọ lù pa, ọmọ yìí mo kọ́ lọ́mọ, ọmọ yìí sì tún bẹ́nu ilé rẹ̀ dì sí i? Wọ́n padà ṣe bẹ́ẹ̀, wọ́n lọ gbọ́n àlùmọ̀kọ́rọ́ yín, wọ́n padà wọ inú ilé ẹ̀, wọ́n fún àwọn ọmọ tí ń gbé lọ́dọ̀ ẹ̀, wọ́n fún wọn lówó pé kán parọ́ mọ́ wọn. Wọ́n parọ́ mọ́ lóòótọ́, ṣùgbọ́n àpẹ̀yìndà rẹ̀, gbogbo ohun pátápátá tí wọ́n ṣiṣẹ́ ọ̀hún ni wọ́n jìyà. Gbọ́, ìránṣẹ́ Ọlọ́run tá a bá fẹ́, tí àwọn kan bá fẹ́ mú wálẹ̀, tí ẹ kọ́ ni láti bá wọn gbẹ́nu sí, tí ẹ kọ́ ni láti bá wọn dá sí, tí ẹ kọ́ ni láti bá wọn sọ sí. Wo, the fall of a soldier is fall of all. Ẹ jẹ́ ká máa ṣe kíni, ká máa protect ara wa, ká máa dúró tira wa. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ bàbá Ezekiah tí wọ́n ń gbé. Obìnrin kan sọ pé ọ̀fọ̀ bojú, ọ̀fọ̀ ṣe kíní kan. Ṣé ẹ rí pé ó ti lọlẹ̀? Ṣé ẹ rí pé àgbọ̀n kankan mọ́ láì jẹ́ pé bàbá Ezekiah bá wọn sọ̀rọ̀, láì jẹ́ pé báyà wọ́n ṣe kíní? Ọmọkùnrin náà tún padà ṣe fídíò, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bíi bàbá sọ́mọ. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹ ṣáàjì a máa fi ìbẹ̀rù Ọlọ́run sí, ká sì máa fi ìbẹ̀rù Ọlọ́run, ká sì máa ronú ọ̀la. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run náà tí wọ́n fẹ́ mú ìránṣẹ́ Ọlọ́run kan wálẹ̀, tínú yín ń dùn, báwo ni gbẹ̀yìn ṣe máa rí ná? Ẹ̀yin náà máa sọ sínú ara yín. Apostle Níyì Peters lórúkọ mi, ọmọ bàbá tí ń jẹ́ Pétérù nílẹ̀ Ìbàdàn. Ẹ ṣé, Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run dẹ̀ ní padà lẹ́yìn yín. Bàbá Ezekiah, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Àwa fẹ́ràn yín, àwa sì tún máa fẹ́ràn yín sí ni. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. I love you, Daddy. Daddy, I love you. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó lè jẹ́ wípé ẹ ní nǹkan míì ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ju wípé kẹ́ ẹ máa bú olórin, kẹ́ ẹ máa bú àwọn ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ yín, ẹ múra sí o. Ó dìgbà tí alẹ́ bá lẹ́ kálábùradà ó tó mọ̀ wípé n tó ń gbé lọ látàárọ̀ yìí, ó ń wọ̀ ọ̀yàn lọ́rùn. Wo, àtolórin àti ìránṣẹ́ Ọlọ́run, we are both servants of the same God. Ẹ lọ gbà bẹ́ẹ̀ sínú ọkàn yín, kẹ́ ẹ sì fi